Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìnkò dédé àsìkò yìí. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyín àti sójú ìwòran yín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó inú ìròyìn náà. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè India ti rọ́wọ́ tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́ta kan èyí tí ń ṣòwò oògùn olóró. Akíntẹ̀rìnwá àti Ọ̀kẹ́ ló ti bẹ̀rẹ̀ sí ní forí jálẹ̀ fapá jánu lórí bí àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe ṣe àtìlẹ́yìn fún Ayédàtiwa. Ilé-ẹjọ́ ní ìpínlẹ̀ Ògùn ni ó ti sọ fún ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn àti àwọn márùn-ún míì láti san owó ìtanràn oní mílíọ̀nù 25, ₦25 million, fún ìwà eléyìí tí ò bófin mu àti kíkó èèyàn sí àkóló wọn lọ́nà àìtọ́. Àwọn iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti já iná ilé ìwòsàn UCH tí àwọn dókítà ní ilé ìwòsàn UCH ọ̀hún náà tí wọ́n sì gùnlé ìyanṣẹ́lódì ní bí wọ́n ṣe dáwọ́ iṣẹ́ alẹ́ dúró. Ní ìpínlẹ̀ Plateau, àwọn ọlọ́kadà wọ́n ketí ọ̀gbọ̀n sí àṣẹ tí ìjọba ìpínlẹ̀ náà pa bí ó ṣe fi òfin dè wọ́n. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọlọ́pàá torílẹ̀-èdè India ní àná òde òní yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní mú àwọn afurasí èèyàn kan tí wọ́n ní wọ́n ṣe òwò oògùn olóró lórílẹ̀‐èdè wọn, tí àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún náà tí wọ́n sì jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí wọ́n ti rí oògùn olóró oní gíráàmù 4 ó lé ní 200 ó lé ní kókó 8 tí wọ́n rí gbà lọ́wọ́ wọn, tí wọ́n ń pe oògùn olóró náà ní ice. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àná níbi tí wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí tó orúkọ rẹ̀ ń jẹ́ Frank Nwokechi àti Lua pẹ̀lú Jack David Ilobu Tochukwu tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi ìlú New Delhi tí wọ́n fi ṣe ibùgbé. Lua nínú wọn ni wọ́n ti kọ́kọ́ mú ní ọdún 2019 látàrí nínáwó nínú ìṣòwò oògùn olóró ti heroin, ṣùgbọ́n tí wọ́n yọ̀ǹda rẹ̀ lórí gbígba owó onítọ̀nà rẹ̀. Bákan náà ni wọ́n mú David náà lọ́nà tí wọ́n ti rí ní ọ̀nà àìtọ́ pẹ̀lú gbogbo ìwà tí wọ́n wù kó tó di wípé wọ́n tún rọ́wọ́ tó wọn ní oṣù kẹta 30 ọjọ́ ní ọdún tá a wà yìí. Ẹni tó léwájú àwọn ọlọ́pàá torílẹ̀-èdè India náà, Inspector Ashok Kumar náà ló ṣàlàyé ọ̀rọ̀ náà pé wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìgbáradì sílẹ̀ fún ètò ìdìbò èyí tí yóò wáyé ní abẹ́lé ní ìpínlẹ̀ Ondo ní ogúnjọ́ oṣù tá a wà nínú rẹ̀ yìí, nínú ẹgbẹ́ òṣèlú APC ní ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ètò ìdìbò gbogbogbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà, làwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ń tò sẹ́yìn Lucky Ayédàtiwà tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún náà. Lọ́jọ́ Ìṣẹ́gun àná ni wọ́n bẹ̀rẹ̀ sí ní tò sẹ́yìn Lucky Ayédàtiwà, ṣùgbọ́n ẹ̀wẹ̀ nínú ọ̀rọ̀ náà ni àwọn tí wọ́n jẹ́ adíje dupò pẹ̀lú rẹ̀, Wálé Akíntẹ̀rìnwá àti Olúṣọlá Ọ̀kẹ́, bẹ̀rẹ̀ sí ní forí jálẹ̀ tí wọ́n fapá jánu lórí bí àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà ṣe fẹ́ yànnàná wípé láti fa Lucky Ayédàtiwà sílẹ̀. Nínú ìpàdé yìí tí wọ́n ṣe nílùú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo ọ̀hún náà ní ọjọ́ Ìṣẹ́gun àná ni àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC sọ wípé Ayédàtiwa náà ní òṣùwọ̀n rẹ̀ kún ju gbogbo àwọn tí wọ́n jẹ́ adíje dupò ẹgbẹ́ rẹ̀ lọ ju gbogbo wọn. Ní ọ̀sẹ̀ tó kọjá òun náà ni wọ́n kéde wípé wọ́n ti yànnàná nínú àwọn mẹ́wẹ̀ẹ̀wá ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi ìfẹ́ wọn lórí àti díje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC náà Ni wọ́n yànnàná wọn tí wọ́n sì dín wọn kù sí mẹ́ta. Àwọn mẹ́ta tí wọ́n sì kù òun náà ni Lucky Ayédàtiwà, Wálé Akíntẹ̀rìnwá, Olúṣọlá Ọ̀kẹ́. Ní ọjọ́ Ìṣẹ́gun àná náà ni ẹ̀wọ̀n àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC bẹ̀rẹ̀ sí ní sọ wípé ó ṣeéṣe láti fa Lucky Ayédàtiwà nìkan lẹ̀ nítorí pé òṣùwọ̀n tirẹ̀ nìkan ló kún, kó tó di wípé àwọn adíje dupò méjì ọ̀hún náà tó kù bẹ̀rẹ̀ sí ní fapájẹ́lẹ̀ jàgbìmọ́nú. Ilé ẹjọ́ gíga yìí tó wà ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta òun ni wọ́n ti ní kí ọ́fíìsì ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn àti àwọn márùn-ún míì kí wọ́n lọ san owó gbà má bínú èyí tó tó mílíọ̀nù 25 fún arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Máfẹ́, èyí tí wọ́n mú lọ́nà àìtọ́ tí wọ́n sì fi sí àkóló wọn lọ́nà tí ò bá òfin mu. Gẹ́gẹ́ bí ìdájọ́ ọ̀hún náà èyí tó wáyé ní ọjọ́ 2 oṣù kẹrin, ọjọ́ Ìṣẹ́gun àná ní ọdún 2024, èyí tí adájọ́ EO Ọ̀ṣínúgà tó bọ̀wọ́lù lọ́jọ́ Ajé Monday, ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2024, òun ni ìgbẹ́jọ́ ọ̀hún náà ló ti bẹ̀rẹ̀ lórí bí wọ́n ṣe mú Máfẹ́ yìí tí wọ́n mú lọ́nà àìtọ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà látọwọ́ àwọn ọ̀wọ́n ẹ̀ṣọ́ aláàbò ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́nà tí ò tọ́ bí wọ́n ṣe tẹ ojú òfin rẹ̀ mọ́lẹ̀. Adájọ́ ọ̀hún náà sọ wípé wọ́n ti mú Sunday Máfẹ́yì ní ìgbà ọ̀pọ̀lọpọ̀ láti oṣù kejìlá ọjọ́ 2 sí ọjọ́ 5 ọdún 2016. Bákan náà ní oṣù kejìlá ọjọ́ 16 sí ogúnjọ́ ọdún 2016. Bákan náà ló tún ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ bíi mélòó kan sí lásìkò náà kó tó di wípé ọ̀rọ̀ náà ó dìlé ẹjọ́. Ẹni tó ń ṣojú rẹ̀, ìyún agbẹjọ́rò rẹ̀ Yomi Núbẹ̀rù náà ló gbé ẹjọ́ òun náà wá sí ilé ẹjọ́. Ilé ìtọ́jú àwọn aláìsàn tó jẹ́ gbajúgbajà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀yàn UCH, University College Hospital, èyí tó wà nílùú Ìbàdàn tó jẹ́ olúlo ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni wọ́n ti ní wọ́n jẹ iléeṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná ìyún IBEDC ní owó tó tó ₦495 million, ìyún mílíọ̀nù 5 ó dín ní 500 mílíọ̀nù, lọ́nà tí wọ́n ti sọ wípé látàrí bí wọ́n ṣe ń pèsè iná fún wọn, òun náà ni wọ́n fi jẹ owó tó tó yìí. Ẹ̀wẹ̀, àwọn dókítà àti àwọn tó jẹ́ nọ́ọ̀sì tí wọ́n jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú ní ilé ìwòsàn náà ni wọ́n ti kọ̀ láti máa ṣiṣẹ́ ju aago 4 ìrọ̀lẹ́ lọ látàrí bí ó ṣe síná ní ilé ìwòsàn náà. Ẹni tó jẹ́ alukoro fún ilé ìwòsàn UCH, arábìnrin Fúnmiláyọ̀ Adétúyìbí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ìgbà tó ń bá wọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé lọ́jọ́ Ìṣẹ́gun ni wọ́n ní ilé-iṣẹ́ tó ń pèsè iná mọ̀nàmọ́ná ní UCH jẹ owó tó tó 400 mílíọ̀nù náírà. Tá ò bá sì gbàgbé, ní oṣù tó kọjá ní ọjọ́ 19 ní àjọ IBEDC ni wọ́n já iná àwọn UCH lẹ́rìn méjì láàrin lẹ́rìn mẹ́ta láàrin oṣù 2. Àwọn àjọ IBEDC náà ni wọ́n sọ pé wọ́n ti jowó yìí láti bí ọdún 4 sẹ́yìn. Ẹ̀wẹ̀, nígbà tí alukoro ọ̀hún náà tó ń ṣàlàyé wípé lọ́sẹ̀ tó kọjá, owó tí àjọ IBEDC náà gbé wá òun náà ló pọ̀ ju iye tó jẹ́ kí wọ́n gbé wá lọ, nítorí nígbà tí ẹni tó ń ṣe ìṣàkóso UCH ọ̀hún náà tó gbàṣẹ́ yan ọ̀jọ̀gbọ́n Jesse Ọ̀tẹ́gbáyọ̀ tó gbàṣẹ́ ní ọjọ́ 1 oṣù kẹta ọdún 2019 ni ó bá gbèsè mílíọ̀nù 37, 27 million naira tó bá nílẹ̀ láti oṣù kejì ọdún 2019, kó tó wádìí wípé owó ọ̀hún náà ó wálé ní 400 mílíọ̀nù náírà. Látàrí bí ìjọba ìpínlẹ̀ Plateau bó ṣe fi òfin de àwọn ọlọ́kadà láti má rìn ní àwọn agbègbè olúlo ìpínlẹ̀ ọ̀hún náà ní ìlú Jos àti agbègbè burúkú ọ̀hún náà ni ó tún ṣe ń tẹ̀síwájú bí wọ́n ṣe tẹ ojú òfin ọ̀hún náà mọ́lẹ̀. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Plateau ló ti mú ọ̀rọ̀ náà wá sínú òfin tó ti fi dòfin ní ọdún 2012, níbi tí gómìnà ìgbà náà yẹn, gómìnà Jonah Jang, Tí ó ti tọwọ́ bọ̀ láti fi òfin de àwọn ọlọ́kadà ní àwọn agbègbè kan. Ẹ̀wẹ̀, lẹ́yìn bíi ọdún 12 sẹ́yìn, òun náà ni àwọn ọlọ́kadà òun náà ni wọ́n ń tẹ ojú òfin òun náà mọ́lẹ̀ tí wọ́n sì gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Ní ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n bá àwọn akọ̀ròyìn ní àwọn kan ni wọ́n bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ bí àwọn ọlọ́kadà òun náà bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ní gbogbo àwọn ojú ọ̀nà tí wọ́n ní kí wọ́n máa ṣiṣẹ́ àti àwọn ojú ọ̀nà márosẹ̀ gbogbo ní ìpínlẹ̀ òun náà. Inú ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú àwọn tí wọ́n gbé ní agbègbè òun náà ló sọ wípé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ àti ohun tó kọmi lóminú jù bí àwọn ọlọ́kadà òun náà bí wọ́n ṣe kọ etí ọ̀gbìn sí àṣẹ tí ìjọba ìpínlẹ̀ òun náà tí ó pa á láṣẹ fún wọn, èyí tó fi ń jẹ́ kí àwọn ìwà ọ̀daràn àti ìwà agbésùmọ̀mí kó máa wọ́pọ̀ jùlọ ní ìlú Jọ́ọ̀sì. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìjọba ìlọ fún ti ọ̀sán òní yìí. Fún ìròyìn síwájú sí àti tiwa lọ́lọ́kan òjọ̀kan, ẹ má gbàgbé láti máa kàn sí wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Yóò ṣe ṣe o kí a tó máa lọ, ẹ̀já gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè India ti rọ́wọ́ tó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ èyí tí wọ́n yan okòwò oògùn olóró láàyò. Akíntẹ̀míwá àti Ọ̀kẹ́ tó jẹ́ ìkan nínú àwọn adíjedupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti bẹ̀rẹ̀ ní jápamọ́nu lórí bí àwọn àgbààgbà inú ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe tò sí ẹ̀yìn Lucky Ayédàtiwà. Ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ògùn ló ti ní kí ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá àti àwọn márùn kan kí wọ́n lọ sanwó gbà má bínú fún arákùnrin kan látàrí fífi sí àkóló wọn lọ́nà tí ò tọ́. Iléeṣẹ́ tí ń pín iná mọ̀nàmọ́ná àjọ IBEDC ti já iná ilé ìwòsàn UCH nílùú Ìbàdàn bí àwọn dókítà ọ̀hún bí wọ́n ṣe kọ̀ láti máa ṣiṣẹ́ alẹ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì ní ọjọ́ Ìṣẹ́gun àná. Àwọn ọlọ́kadà ketí ọ̀gbọ̀nyìn sí àṣẹ tí ìjọba ìpínlẹ̀ Plateau tó pa fún wọn ní ìlú Jọ́ọ̀sì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní ju máa lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá fún yín. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wa, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.